Mo bẹ́ẹ̀ ṣòwò mo jèrè lójú àwọn ẹlẹ́gàn ìdílé. Ẹ wá bá mi jó mo jèrè. Ẹ̀yin mélòó lẹ jèrè Ọlọ́run Èlíjà Olúfẹ́mi Akínadé? Ẹ nawọ́ yẹn sókè. Tó bá wá dá yín lójú pé ẹ jèrè Ọlọ́run Èlíjà Olúfẹ́mi Akínadé, ẹ wo, ẹ má jẹ́ kí orin yìí fo ẹnìkankan rú. Àtọkùnrin àtobìnrin láwùjọ gbé Ọlọ́run bàbá yẹn ga. Ẹ gbọ́, gbogbo èèyàn ni kó kọrin yìí sókè. Mo yin ọba ògo. Ó ní Ọlọ́run yìí fún iṣẹ́ yanu tí ó ti fi yọ. Ó wà pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ jẹ́ kẹ́nìkan mú etí aṣọ ẹ̀ báyìí. Mọ́mì, ẹ mú etí aṣọ yín. Irú ijó tẹ̀ tí ìjó látàárọ̀ nù. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ déwájú ẹni mẹ́ta, ẹ kàn sọ pé ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà tí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀ ní gbogbo ìjọba rẹ̀ báyé tí. Gbọ́wọ́ ẹ méjèèjì sókè, bóyá iṣẹ́ rẹ̀ yóò bá yìí. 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 Ìbùkún fún Olúwa ọkàn mi. Ọlọ́run Olúfẹ́mi, Ọlọ́run Èlíjà o. Bàbá ọmọ tí ń pọ̀pọ̀
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wa ládé, àmì Ọlọ́run, Adéyànjú wa ládé o. Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o.
Ẹ kú ilé. Ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín. Onílé apá ọ̀tún, ẹ kú ilé o. Onílé apá òsì, ẹ kú ilé. Ọlọ́run ọba ògo ni fọ́kọ rẹ láṣàlẹ̀ yìí. Àti lọ látàárọ̀, bá ṣe ń wọlé délé léyìí, àtúní ká tún wá fún ẹ̀yin olólùfẹ́ wa jẹ. Ẹ kú ilé. Oníṣòwò kéékèèké, ẹ kú ilé. Oníṣòwò níláńlá, ẹ kú ilé. Ọlọ́run ọba tó jẹ́ kírun hù lórí, ògo ní fọkọ rẹ̀. Òun ló jí ọ, ó pa ọ́ mọ́, ó dá wa sí. Kò ń ṣe mímọ̀ ṣe wa, ṣùgbọ́n torí agbára rẹ̀ ni. Ọlọ́run ògo ní fọkọ rẹ̀. Lórí ètò Ẹ Kú Ìyànjú, ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ ṣe ń wọlé ni mo rí yín. Ká tó bẹ̀rẹ̀ ètò ni wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú wa. Ẹ ṣeun ṣeun o. Ẹ kú ìyànjú leléyìí.
Bàbá ló ń ta ló ti wà lórí ẹ̀rọ àgbàgbé. Àwọn náà jẹ́ kẹ́ máa gbóhùn mi dáadáa. Àwọn ló jẹ́ kẹ́ máa gbọ́ mi kedere. Bàbá ló ń ta, ẹ̀ ṣeun ṣeun o. Ayé ò ní gbóhùn yín. Ohùn yín yóò máa fọhùn ní gbogbo ìgbà. Iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Ẹ máa lọ, ẹ máa bọ̀ rí lójú pópó. Ẹ ní yọ̀ ṣubú. Torí pé múnú ọmọ aráyé dùn, Èdùmàrè ó máa dùn yín nú gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ìyànjú. Mr. Okunloye Victoria. Ẹ ṣeun ṣeun, mo rí yín. Àwọn olólùfẹ́ wa nìyẹn. Ìlà ọwọ́ rẹ ò ṣàdédé débẹ̀ o. Ara ṣé Ọlọ́run ọba òkè náà ni. Mo kó wa tó pọ̀ láṣàlẹ̀ yẹn, máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Àti Baltimore ń bí ilẹ̀ tí ń gbóhùn mi bẹ̀ láti ń fọhùn jáde. Ẹ̀yin tẹ́tí máa ń bá mi lọ lórí ètò yìí, ẹ ti mọ bá a ṣe máa ń ṣe é, pé mi ò lè ṣe ká kọ́kọ́ má dúpẹ́, torí pé ipò tá a wà lánìí, ipò tẹ́ ẹ wà, dádì àti mọ́mì, ó yẹ kẹ́ ẹ sọpẹ́, ó yẹ kémi náà sọpẹ́. Mi ò lè ṣe kí n má ṣaláì má dúpẹ́ o, torí pé ibi tí mo wà lénìí, Ọlọ́run ọba òkè ló gbé mi débẹ̀. Máyọ̀wá Mojísọ́lá Adédoyin. I see you, thank you. Welcome to the program. Ẹ kú ìyànjú.
Àlọ́kàn mi balẹ̀.
Àwọn tó wà nílùú òkè lọ́ọ̀ yẹn, wọ́n ti ń wọlé, mo rí yín.
Ṣe mí. Àwa yóò máa jẹ́ orí.
Orin àdúrà ló fi ń ṣe fún wa. Ó gbẹ́sẹ̀, ó ṣe é gbéńgbà tó jí lówùúrọ̀ yìí.
Lọ́jọ́ ayé wa.
Iṣẹ́ Ọlọ́run ọba òkè.
Má tún gbẹ.
Ẹlòmíì ò tiẹ̀ rántí ìgbà tó ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run last.
Pọ́ fún mi ní tèmi.
Ó ṣe bí gbogbo nǹkan tóun ń ṣe agbára òun ni. Má gbéra rẹ ga. Má jẹ́ kọ́dún ìtún lọ mọ́ ẹ lọ́wọ́ láyìí tí má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíì dàbí ẹ kò tí ì ṣe nǹkan kan fún mi.
Jẹ́ orí.
Kí ni mo fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún?
Àwa
Àmọ́ torí pé ọ̀dẹ̀ ni ọ́, ẹ̀mí ẹ̀ lásán tó wà láàyè, ara ṣe Ọlọ́run ọba òkè ni.
lọ́jọ́ ayé wa. Gbẹ́sẹ̀ sókè.
Ṣé wọ́n nìkan ló dára rẹ̀?
Bàbá ṣeun ní tèmi.
O ò lè dá èèrà torí pé òun go through a lot of things.
Ọ̀rọ̀ mi ti dijọ́, ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Ẹni nígbàgbọ́ arére níbẹ̀, àjọba aládé ògo. Èmi máa tún gbẹ́sẹ̀ sókè.
O apply fún iṣẹ́, Wọ́n gbà ẹ́ síṣẹ́.
Bàbá ṣeun.
Wọ́n ní ₦30,000 náà kọ́kọ́ máa bẹ̀rẹ̀ fún ẹ. Má rojú koko o. Ọlọ́run ò kí ń bẹ̀rẹ̀ jù báyẹn náà lọ. Ibi kékeré láti bẹ̀rẹ̀. Òun tó ṣe kékeré láṣẹ ní ńlá fún ọ. Tiẹ̀ sáà ní pé kò ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ wípé
Tẹ́wọ́ ọpẹ́ yín dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa ohun tó ti ṣe fún ọ.
ní tèmi.
Ọlọ́run ọba òkè, AIJ Àríyọ̀ Ìbíyẹmí Johnson.
Ọba ilé.
Èmi mọ̀ lóore o, mo dúpẹ́ o, ibi tí mo wà lónìí. Dádì àti mọ́mì ṣe ń dúpẹ́, kí lẹ̀ ń ṣe lọ́wọ́?
Fàyè ṣàkóso.
Má yà láìmoore.
Kábíyèsí
Ok, mọ́tò ẹ break down lórí highway, àmọ́ ńgbà tó dọjọ́ kejì àtìgbà tó di ọ̀sẹ̀ kejì,
alábínú ọjà òyìnkì Gbani.
ó ti lọ rà mí. Kò ń ṣe mímọ̀ ṣe rẹ, Ọlọ́run ló fún ọ ṣe.
Ìwà Èmi ni má.
Ó yẹ kó o dúpẹ́. Ẹ̀mí kan ló fi ń wa mọ́tò yẹn.
Kábíyèsí mọ́ ojú parẹ́ o.
Àwọn olólùfẹ́ wa ti ń wọlé, wọ́n ti ń wò wá, wọ́n ti ń gbọ́ wá dáadáa.
King. I am that I am.
Láti Baltimore láti ń fọhùn.
And the only
Baltimore, Maryland, United States of America.
Let's be.
A ti ń lọ jìnnà, a ti ń lọ.
Èmi ẹjọ́ ẹsẹ̀ sókè wípé bàbá
Mo kó àlùjò dáadáa wá.
tèmi.
Ọ̀pọ̀ èèyàn ló ti gbàgbé orin yẹn, ṣùgbọ́n màá fi sí wa lójú ọ̀rọ̀ lénìí.
Gbogbo Ọ̀tá bá gọ̀ sí Ọlọ́run ọba.
A fi dúpẹ́ ni. Torí pé December la wà yìí.
Àyíndé o.
Nínú kánú méjì tá a máa sọ nínú ọ̀rọ̀ lénìí, ó yẹ kó mú tiẹ̀ ń bẹ̀.
Wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Mẹ́bà lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o.
Ara àwọn àlùjọ yẹn rèé, bó ṣe wọlé yẹn máa rí dáadáa, ó ti máa yé yín bàbá yẹn. Orin ọpẹ́ pọ̀ lẹ́nu ẹ̀. Ó ṣe mí kí n dìde lórí ètò kí n kàn máa jó nítorí pé mo mọ̀ ọ́ lóore. Mo dúpẹ́ o.
Bàbá Rufai, oh God, níbo ni bàbá ìgbà lọ láàárọ̀ kùtùkùtù yìí? Early in the morning. Where is this?
Mr. Akínọlá Akínwùmí, wọ́n tún ti dé sórí ètò. Anytime tí mo bá ti ń gbọ́ orúkọ yẹn, inú mi máa ń dùn. Ara àwọn bàbá mi, ẹ̀gbọ́n mi nínú Olúwa nìyẹn, Mr. Akínọlá Akínwùmí. Akin Akin ló bẹ̀rẹ̀ orúkọ wọn méjèèjì, first name àti last name wọn. Bí dádì wọn ṣe sọ wọ́n ní gbogbo orúkọ yẹn nìyẹn. Ẹ kú iṣẹ́ Olúwa o. Àwọn ni wọ́n kọ́ mi nílùú, mi ì lè gbàgbé o. Mo mọ̀ ọ́ lóore o. Mo dúpẹ́ Ọlọ́run láyé yín. Bàbá àrà lélẹ́yìí. Ẹ ọ̀rẹ́ mi pàtàkì, ọkọ̀ òyìnbó ti wà nílé agodo. Wọ́n ṣe máa ń tẹ̀lé mi ní gbogbo ìgbà lórí ètò yìí nìyẹn, Mr. Henry Ẹgbẹ̀dì.
Aláwo rẹ̀ kò ní. Mo jí
A kọjú síra wa níbi tá a jọ ń gbé ń bẹ̀ yẹn ni. Ẹ lọ́wọ́ Owens mi ń bẹ̀ yẹn.
Ìdàbọ̀.
Ọ̀dọ̀ òyìnbó làwọn yà sí, òyìnbó ni wọ́n bá lọ. Gbogbo àǹkárá tó wà ní Nàìjíríà, ó ní àwọn télọ̀ mi tó wà ní Nàìjíríà. Mo pè é, mo bí léèrè, ó ní mo nídìí àwọn àǹkárá kọ̀ọ̀kan. Ó ní kò sáǹkárá nígbà mọ́. Ǹjẹ́ ta ló ra gbogbo àǹkárá yìí? Ta ló ra gbogbo àwọn aṣọ sẹ́nítọ̀ yìí? Ìgbà tó máa dárúkọ, ó ní Henry Ẹ̀gbẹ̀dì. Àá, kí ló dé? Nítorí pé ọkọ òyìnbó ni, ó ti rán gbogbo aṣọ wa fóyìnbó tán. Ó kú iṣẹ́ o. Ó ti rán gbogbo aṣọ wa fóyìnbó tán. Tẹ bá dẹ̀ rí lára aya rẹ̀ òyìnbó, ìṣe ló ṣe rẹ́gí. Ó ṣeun ṣe, ó gbé àṣà wa lárugẹ.
Orí ẹni Bá a kúnlẹ̀ yan ó bá padà lẹ́.
Ẹ̀gbọ́n mi pàtàkì, Mr. Fatunbi nìyẹn.
Gbé mi sínú iná iná.
Wọ́n wà nílùú nínú òtútù lọ́yẹn, snow ti ń jábọ́ lọ́dọ̀ wọn.
Lọ́wẹ̀ ariwo lásán.
Ẹ kú iṣẹ́, family ńkọ́ o?
Orí mi máa
Àbúrò náà nǹkan ń bẹ̀ yẹn tó ti ń jàmọ̀lá o.
orí èlà lọ́wọ́ Elédùmarè ló kó yọ. Ẹ̀rọ̀dùn wọba ògbèrò rè.
Mr. Fatunbi.
Ó ní kàkà kan jẹ lẹ́yìn òun.
Ẹ̀gbọ́n mi àtàtà lọ́dọ̀ wa lọ́hùn yẹn lọ́sùn State.
Yanjú ọ̀rọ̀ o.
Ẹ máa wá yòókù nínú dictionary, àní sọ bí tá a ti ṣẹ̀ wá gangan, ṣùgbọ́n state ibi tá a ti wá òun lẹ ti gbọ́ yẹn, Ọ̀ṣun State.
Akúnlẹ̀
Ẹ wá ń sà tó bá dorí ètò tó ń bọ̀, ẹ sọ fún mi lórí ètò.
mọ̀ padà Orí o.
Bàbá àrà lélẹ́yìí, a lè gbàgbé wọn. This man is a legend in a gospel music. Àmọ́ àwọn kan ti ń gbàgbé wọn díẹ̀díẹ̀, àwọn tí ò lákàsí. Òun la ní ká lò ká fi dúpẹ́ òpin ọdún lórí ètò ẹ̀kú ìyànjú. Tẹ́ bá lísìn sí àwọn orin wọn, ó ń gbà wá níyànjú náà ni.
Ayé bá rojọ́ mi níbi mọ̀mọ́ gbà orí mi. Ẹ̀dá mi mọ̀mọ́ gbà bọ̀dé mo bẹ̀ ọ́ o.
Achifa Social Club ní USA wọ́n fìdí kalẹ̀ sọlẹ̀ níbí.
Ìyá rẹ̀ o. Báyé bá lè
Wọ́n ń kí mi, wọ́n ní mo kú ètò.
má ṣàìgbọ́.
Mo rọ́wọ́ yín o, ẹgbẹ́ yín ò ní lọlẹ̀ láéláé, òkè òkè lọ́wọ́ yín ò máa lọ.
Mọ́mọ́ sùn.
Achifa Social Club.
Báyé bá bẹ́gi dínà ẹni tá ò lè rọ́nà lọ.
Ẹ brọ́dà mi ní Alpha.
Ká ṣàlọ̀ ṣàlọ̀ wọ́n gbọ́ orí ẹni ló yẹ ká bí. Orí ẹni mọ̀mọ́ ya
Wọ́n láwọn ń gbádùn wa dáadáa. Mo máa ń sọ lórí ètò gbogbo ìgbà, mo ní ẹ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá.
mi gbẹ́gi kúrò.
Ẹ ṣeun ṣeun, ẹ kú ìfẹ́ tẹ̀ ń fi hàn.
Orí mi. Ìyàmọ́ orí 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 mi.
Àwọn olólùfẹ́ tí ń wọlé bàbí, ó máa dàbí ọ̀rọ̀ Chelsea fans ni. Ẹ̀gbọ́n yẹn Chelsea ni wọ́n, wọ́n lè kú nítorí Chelsea. Ó ní ọdún kan báyẹn tí wọn ò jẹun fọ́jọ́ 3. Ẹ̀gbọ́n, kí ló dé? Ẹ mà ti ń kéré sí i. Wọ́n nítorí Chelsea, wọ́n lè kú síbẹ̀. Wọ́n ti wà l'Amẹ́ríkà ń sìn. Ẹ kú gbádùn bíi tẹ́ ẹ wà, mo rí yín o.
Orí mi o, orí mi o, orí mi o, orí mi o, orí mi gbà mí lọ́wọ́ àrò mi pé dábọ̀ gbà mí o.
Dorí ẹ mú. Níbo lórí ẹ wà? Níbo lẹ́lẹ́dàá ẹ wà? Tí o mọ̀ pé bíi tẹ́dà bá wà láyé, ibẹ̀ lẹ́lẹ́dàá ẹ̀ bá a dúró sí.
Orí mi dàbọ̀.
Gbàdúrà kẹ́lẹ́dàá ẹ̀ sún síwájú, ìyẹn ló máa gbé wọ̀ gan débi gíga láyé.
Débi rere pé kí kúrò lọ́nà ọjọ́ ń lọ.
Mo sọ fún yín pé orin àṣálẹ́ yìí bí ìwàásù ni.
Jẹ́ àjà mi o, orí mi o. Orí mi o.
Ẹlẹ́dàá mi má gbàgbé, ẹlẹ́dàá mi má sùn, ẹlẹ́dàá ẹ̀yin náà kó má sùn o. Tó bá ti ń sùn tẹ́lẹ̀, ó yá, jí, má sùn.
Mi ò sí ń bẹ̀ o.
Mo sọ̀rọ̀ àṣẹ jáde, jí, má sùn.
Ò sí ń bẹ̀ o. Orí mi gbèmí níjà o. Orí mi gbà mí o. Orí mi o, orí mi dà
Ẹlẹ́dàá mi má gbàgbé.
mí.
Àwọn míì wọn tiẹ̀ mọ ibi tẹ́lẹ̀dàá wọn wà, wọ́n ti gbàgbé pátápátá.
Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin.
Àwọn míì wà, bí wọ́n ṣe ń kí wa lórí ètò la gbé wọn sórí àtẹ́gùn.
Ìmọ́lẹ̀ ògo rẹ̀ ti pọ̀ tó.
Bẹ́ẹ̀ ni wọ́n tún ń bú wa lórí ètò
Ìṣàn ilé.
nítorí pé ẹnìkan lè kú nítorí Chelsea. Kò burú o.
Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin.
Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin. Ẹ jẹ́ ká dúpẹ́ ohun tó ti ṣe láti bẹ̀rẹ̀ ọdún títí di àsìkò yìí, ká lè bá a rí mi gbà, kí ọdún ya 2020 lè bá a dùn fún wa dáadáa. Ẹni tó bá dúpẹ́ orí àná, òun láàrin tó pọ̀ gbà o.
Olùgbàlà.
Má rora ẹ̀ pin torí kò tí ì ra mọ́tò, kò yẹ má rí rò rárá rárá.
Ọlọ́run rí gbogbo làálàá ẹ̀, ó rí tó ń go through. Kò ń ṣe pé wọn náà ò lè save owó, àwọn nǹkan míì ló ń bá a lọ. Ó rí ọ bọ̀ tó bá fún ọ ní mọ́tò lásìkò ìgbà tí wọ́n fẹ́, mọ́tò yẹn lè má dọjọ́ alẹ́, ó lè má dijọ́ kejì mọ́ ẹ lọ́wọ́, ṣùgbọ́n òun ló mọ the best time láti ṣe nǹkan tó ń béèrè fún. Òun ló mọ̀gbà tó tọ́ láti ṣe fún ẹ.
Ayé fẹ́ mọ èjì agbára.
Ẹ rọra máa mi ń bi tẹ́ ẹ wà, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n Fantu bí wọ́n like bàbá àrà mi, trust wọn bí tí wọ́n wà. Wọ́n ti gbé nǹkan lẹ́rùn dòdò sẹ́gbẹ̀ẹ́ tó tutù, àbí kan wà lórí fùfú àtẹ̀fọ́ spinach. Ẹ̀fọ́ spinach la fi máa ń rò jẹ́ ń bí.
Ọmọ Màríà o.
Mr Wasiu Abi.
Ayé fẹ́ mọ èjì.
Ara àwọn olólùfẹ́ mi nìyẹn. Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín. Àwa wà lókè òkun bí à ń di ìlú ìlọ́wọ́ mú. Àwa la ń ṣojú ọ̀dọ́ wa lọ́hùn yẹn nílùú yìí. Àwa à ń gbórúkọ yín dáadáa. Ẹ kú iṣẹ́, ibẹ̀ yẹn ò bàjẹ́. Àwọn ni wọ́n ń di ibẹ̀ yẹn mú.
Ọ̀rẹ́ mo máa sá wá.
Ẹ ìyá àyọkà tí ń súnmọ́ tòsí, ojú wọn ti gún régé, ojú wọn ti rẹwà. Aya bàbá ló ń ta nìyẹn.
Àfiyé mi.
Wọ́n ń bára wọn sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Pé ìwọ lọ́nà.
Ẹ má tẹ̀tí kẹ́ má gbọ́, orí ètò la wà.
Ẹ lọ́gbọ́n.
Ẹja kíká tó ń mata yóò gbogbo ẹ̀ ló wà ńlẹ̀.
Ara rẹ̀ wọ̀.
Ẹ wá bò wìtìwìtì.
Ọ̀nà òtítọ́ àti
Pọ̀nmọ́ kíká tó ti mata yó kẹ́ máa ṣe lóúnjẹ fún bàbá. Ó ti wà lọ́dọ̀ wọn. Wọ́n ti kó ti December, ti Christmas, wọ́n ti kó gbogbo ẹ̀ wọlé.
Ayé fẹ́ mọ èjì agbára. Jésù ọmọ Ọlọ́run.
Ẹ̀gbọ́n làwọn wà lórí gàrí àtomi tútù nínú òtútù ìkílódé, torí pé inú yín ń dùn ní gbogbo ìgbà. Ayé fẹ́ mọ̀dí agbára yín.
Mi ò rí ọ nígbà tó wáyé. Èmi ò sí níbẹ̀ nígbà kan mọ́gi.
My best friend, ọ̀rẹ́ mi pàtàkì,
Àbójì níbi àgbẹ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ o.
Mr Akinyemi Ayọ̀dèjì.
Àná.
Ó ti pẹ́ ta ti ń bọ̀, àjọjẹ, àjọmu, àjọwọ̀.
Mo
Ó tiẹ̀ jẹ́ pé mo yé tí wọn lábalábì kan ẹ̀, Liverpool fans làwọn, àwọn ni wọ́n ń lékè báyìí. Mo mọ̀ pé máa rí bọ́ o ẹ̀, torí mò ń bọ̀ lẹ́yìn.
Tó lè ṣe mo ní ọ.
Ẹ̀, wọ́n ní mo kú ètò.
Ènìyàn ti ń wádìí.
Ẹ̀, Mr Victor, ọ̀rẹ́ mi pàtàkì ń bí nìyẹn.
Ta ló lè sọ?
Àwọn ni wọ́n ń pa dọ́là sápò.
Ṣùgbọ́n mo nígbàgbọ́
Mo ń gbóhùn yín, mo rọ́wọ́ yín o.
ara rẹ̀.
Ẹ jẹ́ ká máa fọkàn bá orin yìí lọ.
Mo mọ̀ ní nínú àgbà
Ẹ kú ìyànjú. Kí lẹ fi ń gbára yín níyànjú?
wípé wà
Ẹ pe aya yín sọ́dọ̀, ẹ bára yín sọ̀rọ̀ tuntun.
Mo lọ́ba ní.
Ẹ plan year 2009 20 fúnra yín. Sorry, 19 ti fẹ́ jó tán, ó kù àsìkò díẹ̀ péréte. Àwa ti kí Thanksgiving bí o, ó fún wa lápẹẹrẹ pé àti wọnú ọdún year 2020.
Ìwọ lè mi.
Mo mọ̀ pé ẹ̀yin náà máa bára yín bẹ̀ láìpẹ́.
Ẹ fẹ́ mọ èdè agbára rẹ̀.
Nílùú òkè lọ́yẹn, ibẹ̀ ti dúdú rokoṣo.
Àmọ́ Ọlọ́run.
Àwa sì ń rìnà ríta ń bí. Ara títóbi Ọlọ́run náà ni, kò sẹ́ni tó lè ṣe lẹ́yìn Ọlọ́run. Àlùjọ rèé, kọ́lọ̀ ń fọ̀run kẹ́ bàbá.
Tí èmi kò rí ọ.
Bàbá rà.
Ṣùgbọ́n tí.
Orúkọ ló ń roni.
Jòhánù orí 20 ẹsẹ̀ 29 ó fi yé mi. Bàbá mọ̀mọ́ dọ́jú ìgbàgbọ́.
Àá.
Tìmí ò ee.
Olúwa dára sí mi wà lójú móhùnmáwòrán yín.
Dọ́jú ìgbàgbọ́.
Ọmọ ọlọ́jọ́ bí, ó kú oríire o.
Bọ́lọ́run mi dá.
Ọmọ kékeré ìsìn ti dàgbàlagbà ń sìn.
Ah, Jésù.
Princess Jasmine Olúwa dára sí mi.
Ìwọ.
Is one.
Àyè fẹ́ mọ èdè.
O kú oríire, Ọlọ́run á dá ẹ sí.
Ẹ máa lọ fagbára rẹ̀ hàn.
Jésù ọmọ Ọlọ́run.
Torí mímọ́ lọ́nà.
Ọláolúwa nífẹ̀ẹ́ mi, I love that name. Welcome to the program.
Dáná mo tún ti dé. Ṣẹ́gun ṣẹ́tẹ̀ gbọ̀rọ̀ mi rò ó.
Ẹ Mr. Wasiu.
Má dá mi dọ̀.
Wọ́n jẹ́ kó máa yé wa pé lẹ̀ ti ṣú lọ́dọ̀ àwọn wà lórí bed.
Ojú láàrin.
Wọ́n bá ti gbé tòtán ni wọ́n máa sùn. Ẹ jí sí mọ̀lẹ́ àlàyé o.
Ojú
A máa gbóhùn ara wa dáadáa.
Bàbá o.
Wọn lè ṣe kán má gbọ́ ètò wa kán tó sùn.
Ọlọ́run mi láti ìrandíran sáàmájọ́ Ọlọ́run mi lọ síbẹ̀ o.
Bàbá àrà lélẹ́yìí.
Ìwọ ló ń jẹ́ ìrandíran bàbá mi lọ síbẹ̀ o.
Àrà ni bàbá. Ọ̀run rè. Bàbá lọ.
Kójú má tì mí o.
Ohun tí wọ́n fi ilẹ̀ fún wa náà la ṣe ń lò. Ó dàbí ìgbà pàànà ni wọ́n release ẹ̀.
Kémi lè máa mọ̀ pé ìwọ lọ́lọ́run jàre. Olúwa o, gbóhùn mi o, má dá mi dá ọ̀rọ̀ ayé mi. Olúwa o, gbóhùn mi o.
Miss Blessing, I see you. Abuja lọ́nlọ́n yẹn làwọn fi kalẹ̀ sí.
Ṣe lẹ́yìn rẹ̀ ò Ọlọ́run.
Welcome to the program.
Kí ni mo lè dá agbára?
Gẹ́gẹ́ bí mo ṣe ń bẹ́tò mi bọ̀, òpin ọdún ti dé. Ẹ jẹ́ ká dúpẹ́.
Ṣé
Ti January, ti February, ti March, títí tó fi dé December.
Ṣé bí tọ́ mi rẹ̀ ló lò rẹ̀ bà mí. Tí mi ò dá nǹkan kan mọ̀.
Àsìkò díẹ̀ ló kù tá a fẹ́ lò.
Ni mo lè dá ṣe.
Ẹ dúpẹ́ ohun gbogbo tó ti ṣe fún yín.
Sóhun mo lè dá ṣe.
Ìwọ ń yín mú, má jẹ́ kọ́ta lò ẹ̀.
Ni mo ṣe lè
Torí pé o kàn wà láàyè yẹn, dúpẹ́.
Àgìjù
Má gbàgbé pé ọ̀pọ̀ làwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn ò sí mọ́.
Gbóhùn mi ò.
Kò ń ṣe mímọ̀ agbára rẹ, Ọlọ́run ló fún ẹ ṣe. Orí ọ̀fẹ́ lórí gbà ó dẹ̀ ń dúpẹ́ kó orí ọ̀fẹ́ yẹn lè bá a pọ̀ sí i. Ohun gbogbo ló wà nínú orí ọ̀fẹ́. Ire wà ń bẹ, ayọ̀ wà ń bẹ, ọkọ̀ wà ń bẹ, ọmọ wà ń bẹ, ilé wà ń bẹ.
Àárín nílẹ̀ inú ń bẹ́ lẹ́ṣin. Àjẹfọ̀sùn inú ń bẹ́ lẹ́ràn.
Olúwa dára sí mi, wọ́n ń kí ọ níbí o.
Fáláṣọ. Ọ̀nà wo la máa gbé gbà ò nílé ayé?
Àmì tèmi Ìbídùn sí ni.
Àbí bàbá mọ̀ lọ́lọ́.
Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín.
Máa wo
Àwọn wà lọ́nà DC ń bẹ̀ yẹn.
Máa wo máa wo máa wo lé àjẹ́. Ọ̀tá tó dí mi lọ́nà tí ò jẹ́ ṣe. Máa wo máa wo máa wo lé wọn. Já ìra ìjà. Ọba jagun ṣẹ́gun má fi tìbọn tọkọtà dátọ̀bẹ ṣe. Jẹ́ kó gbẹ tewétewé. Bàbá jẹ́ kó gbẹ tegbòtegbò. Irúgbìn oṣó, irúgbìn àjẹ́ ọláyé mi. Bàbá o, jẹ́ kó gbẹ pátápátá mímọ́ lọ́lọ́. Bá mi ṣe, bá mi gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Bá mi ṣe, bá mi gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Ọ̀tá tó dí mi lọ́nà tí ò jẹ́ ṣe. Bá mi ṣe, bá mi gbéṣẹ́ ńlá fún mi ṣe. Bóyá.
Àǹfààní wà fún gbogbo èèyàn. Ẹ má wò pọ́nà yín jìn. A lè bá yín polówó látòdìdí Nàìjíríà. À ń bá àwọn èèyàn polówó látòdìdí Canada. Àwọn ti Brazil gan ò gbẹ́yìn. Kò sí nǹkan tá a lè bá yín polówó.
Ogun ayé.
Nọ́mbà tẹ lè pè wá lójú móhùnmáwòrán yín fún ìpolówó.
Tẹ bá dẹ̀ ní ìdí DJ Àbẹ̀ ní ìdí MC, ẹ lè pe aago Baba Lóńtà is a worldwide.
Tèmi ìwọ. Ṣé tèmi ìwọ.
Ẹni tẹ́ ẹ mọ̀ ni.
Wá jagun.
Ẹ mọ orúkọ wọn gangan ju Baba Lóńtà lọ.
Gbogbo ogun tó tí ò Fẹ́ ńlá lé wọn lọ́wọ́.
Worldwide customized name. Nọ́mbà wọn wà lójú móhùnmáwòrán yín.
Ní bàbá o. Ah, babaláwo ní bá wọn.
Àǹtí Tèmi, ẹ ṣeun ṣeun, mo rí yín o.
Oníṣègùn ní bá wọn.
Family ńkọ́ àtàwọn àbúrò?
Ẹ̀bùn aláròkà wọn ní babaláwo ò lè rí ẹ ṣe. Àmọ́ mo ní bàbá kan. Hey, mo ní bàbá kan. Mo ní bàbá olórí ogun. Gbogbo ogun pátápátá ni bàbá lè ṣá o. Mo mọ̀ ọ́ o. Mo mọ̀ ọ́ o. Dákúndábọ̀ wá gbà mí lọ́wọ́ wọn. Ọ̀tá ló.
Ìpolówó yín ló máa ra àsìkò wa lórí ètò yìí. Àwọn èèyàn láwọn fẹ́ máa gbádùn wa ju wákàtí kan lọ. À ń retí yín kẹ́ ẹ polówó, kẹ́ ẹ ra àsìkò wa. Àfún yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Ẹ Mrs Ruth Ọláìdé, ṣùgbọ́n èmi ò kí máa ń pè wọ́n báyẹn, Miss Ruth Ọ̀rọ̀pọ̀, torí ẹnu wọn dùn. Tí wọ́n bá ń ka àyọkà fún wa, á dàbí ìgbà tẹ́ bá ń jẹ iyán àtẹ̀fọ́. Ẹ̀ kitchen gangan lọ́dọ̀ wọn, ibẹ̀ ni wọ́n ń gbé. Kò sígbà tẹ́ délé wọn, kitchen lẹ́ máa bá wọn, nítorí tiyín náà ni. Ọ̀dọ̀ wọn ní pọ̀nmọ́ kíká wà, pọ̀nmọ́ gbígbẹ. Ẹ bá sòkè ẹ̀ sínú omi, gbogbo ẹ̀ máa nàró ni, gbogbo ẹ̀ máa dìde, á wú, ẹ lè regret. Àwọn eléyìí ń ṣe àwọn pọ̀nmọ́ káó kinní kan, àwọn káó kinní kan, ẹ mọ̀ pé àwọn yẹn pọ̀ l'African store. Àwọn yẹn kọ́ là ń sọ. Àwọn eléyìí dúdú dáadáa, tọ̀dọ̀ wa gangan lọ́ọ̀ yẹn. Gbogbo tàwọn káó kinní kan yẹn níbí, wọ́n á kàn gé awọ, wọ́n á dẹ̀ sọ sínú ọ̀rá, wọ́n á gbé sínú freezer, wọ́n á ní káó kinní kan. Èmi ò ń rà torí mo mọ ibi tí pọ̀nmọ́ yẹn gangan wà. Tí ẹ̀fọ́ bá wọnú ẹ̀ tán, Olúwa àwọn ọmọ ogun.
Iṣẹ́ kó palárò ká wọn o.
Kì í ṣe pé mo fẹ́ràn oúnjẹ o, ẹ mò ń polówó ni, ṣùgbọ́n tí nǹkan bá dáa, tí nǹkan bá dùn, ẹ jẹ́ ká sọ.
Dákun fọ̀rọ̀ mi ṣú ọ̀tá mi lójú.
Ẹ ọ̀rẹ́ mi Àrẹ̀mú Bọ́lájí, mo rí ìwọ náà, o ṣeun ṣeun. Bó o ṣe wọlé ni mo rí ẹ. Gbogbo Port Harcourt ńkọ́ o? Àwọn èèyàn wa tó wà lókè òkun lọ́hùn yẹn, ọ̀dọ̀ wọn lọ́wọ́ òkè lọ́hùn ó ti dúdú, wọ́n ti ń lọ sùn.
Láyé Sọ́ọ̀lù ará Tásù. Ó ń ṣe nínú ibi ní sọ́mọ Ọlọ́run gbogbo. Ṣùgbọ́n bàbá fi fọ́jú lù ú. Ṣùgbọ́n bàbá fi fọ́jú.
Ẹ Adéwálé Dan Smith.
Torí kó ń ṣe nínú bí ní sọ́mọ.
Àwọn ti Liverpool nìyẹn.
Alẹ́ ọ̀tá.
Up Liverpool.
Ọ̀tá àdúgbò.
Àwọn ti Liverpool nìyẹn.
Àwọn tó ń ṣe ní.
Kò sí tí wọ́n lè ṣe, kò sí nǹkan tí wọ́n lè báyàn fà nítorí Liverpool.
Bàbá mi ò.
I see you, wọ́n láwọn love program wa.
Àwọn tó ń nà.
Gbogbo àwọn ti láìtú láìtú, àjọ máa ń gbá bọ́ọ̀lù síra wa ni. Bá a ṣe ń lọ ni wọ́n ń tẹ̀lé wa káàkiri ibi gbogbo. Àwọn làjọ máa ń gbá Saturday set.
Àwọn tó ń nà.
Àwọn èèyàn bíi brother, bíi àbúrò ládùúgbò, àjọ máa ń wà lọ́wọ́ DSTV lọ́wọ́ ìsàlẹ̀ náà ni. Àjọ pariwo up Chelsea, up Liverpool. Liverpool lọ́dọ̀ tiwọn, àwọn náà wà lókè tébù. Ẹ kú ìmúra ọdún o. Ẹ dúpẹ́ ntọ́lọ́run ti ṣe fún yín láti bẹ̀rẹ̀ ọdún.
Ṣó láàyè.
O ti travel lọ many many places, ọkọ̀ rẹ ò yọ̀ ṣubú. O ti ń sáré kiri gbogbo inú step nù lé, ìwọ gan ò ṣubú.
Eégún bá ń lẹ́ni á padà lẹ́yìn ẹni ní.
Bá lé mi títí mo dọ́dọ̀ o.
Ẹ̀yìn ọ̀pọ̀ èèyàn nínú stẹ́ẹ̀pù lé wọn, ibẹ̀ ni wọ́n ti yọ̀ ṣubú, wọ́n ti gbàbẹ̀ lọ.
Gbà mí ò ẹ́.
Ìwọ ò mọ̀ ọ́n ṣe o, orí ọ̀fẹ́ lórí gbà. Òpin ọdún, à ń dúpẹ́ ni.
Ọlọ́run ayọ̀.
Bàbá ò ṣe é. Ohun iná dùn díẹ̀ nù spíkà. Bóyá nítorí pé a wà nù stúdíò náà ni.
Èmi ń ṣàfẹ́rí
Wọ́n ń nawọ́ sókè. Ẹni tó bá rí yín ló máa mọ iye ìka tẹ́ ẹ nà. Mo ṣáà mọ̀ pé èèyàn ń nawọ́ sókè, mi ò rí iye ìka tí wọ́n nà. Àwọn èèyàn mi ń gbádùn ètò lọ́wọ́. Ẹ kú ìyànjú. Ìgò wà lójú kò jẹ́ ká rí nǹkan kan.
Ọba tó mi gbà o.
Ẹni wọ́n ní kí n máa rìn sùn lẹ́ àwọn ń gbádùn mi.
Mà ní o.
Ẹ ṣeun ṣeun. Wọn ò fẹ́ ká lọlé mọ́.
Ìwọ ló lè jáde nínú.
Wọn ò fẹ́ ká parí ètò. Àwọn olólùfẹ́ ṣé o.
Ìwọ ló lè sọ lórí burúkú lórí rẹ̀. Kí ló lè ṣe Ọlọ́run gíga?
Àwọn tèmi gangan.
Àní kí ló lè ṣe Ọlọ́run tó lágbára?
Ẹ kò lè yé yín.
Ọmọ rẹ̀ mà rí o.
Ẹ Tolú Tolú lọ́pẹ́ Bánkọ́lé. Amẹ́ríkà lórúkọ ẹ ti ń dán. Ẹ wọ́n ń kàn sí mi lórí ètò ẹ̀kú ìyànjú. Bàbá ò ṣe. Ẹ ṣọ́ọ̀ṣì tó ń lọ ó máa jẹ́ kó rántí orin yìí. Ẹ inú gúrùpù kan náà ni wọ́n jọ wà. Orúkọ tí mo dá yẹn ò lè yé yín. Èmi nìkan ló yé. Tolúlọpẹ́ Bánkọ́lé, mo rí ẹ o.
Dákúndàbọ̀ jẹ́ fẹ́fẹ́ o. Bàbá mi.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Ọ̀nà fún ni ò jẹ́ o. Ẹ mo ti rí ká wọn. Kó má dàbí ìgbà tí ọmọọṣẹ́ bá ń wojú ọ̀gá ẹ̀. Ẹ mọ̀ pé ọmọọṣẹ́ tó bá ń wojú ọ̀gá ẹ̀ kò ní wábi iṣẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀.
Bàbá mi wá fún mi.
Ọwọ́ ọ̀gá lágbára wà. Kéèyàn má lọ kọjá àyè ara ẹ̀. Afẹ́kẹ́ máa gbádùn òun wa. Ìdí nìyẹn tá a fi fẹ́ kọ̀hún sọ́gà lẹ́nu.
Bàbá mi èrè tèmi wá o. Ọ̀nà mi kò là sílẹ̀. Ọ̀nà mi kò là sílẹ̀. Ara ìdènà ọjọ́ mọ̀mọ́ yọ. A ò ní dènà kọjọ́ mọ̀mọ́ yọ. Olúwa. Olúwa o. Àmì ìdènà kọjọ́ mọ̀mọ́ yọ. Bàbá mímọ́ orí mi kó má gbàbọ̀dé.
Ọ̀nà mi àtẹ̀yìn máa là síre ní tó kù tọ̀dún yìí ó fi parí. Ẹ ṣàmì kẹ́ kámi àdúrà jẹ.
Bàbá mímọ́ orí mi kó má gbàbọ̀dé.
Ó dàbí ìgbà pa wà náà sọjí ni lórí ètò ẹkú ìyànjú. Òpin ọdún ti dé.
Bàbá mímọ́ orí mi kó má jìyà o. Bàbá mímọ́ orí mi má jìyà o. Bàbá mímọ́ orí mi kó parẹ́. Ọlọ́run ayọ̀ mi, orí ayọ̀ mi máa kọ́.
Ó wù mí kó rìn tán. Páàtì tí mo láìkì jù la wà yìí. Ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀.
Olè gbọ́dọ̀ dá mi lọ́nà.
Miss Anita, I see you. I have to speak English this part. Alágbára ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Jẹ́ alágbára, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ ṣùgbọ́n táwa náà bá yarí, àwọn tẹ́ ń ṣagbára lé lọ́wọ́, àwọn tẹ́ ń lo agbára yín lórí wọn, táwọn náà bá yarí, wọn ò ní kúrò lórí ètò. Ẹ kájọ máa ṣe lọ báyìí.
Lọ́lọ́run Èlíjà o, kò jẹ́ fi wá tọrọ, àmọ̀ yẹn ó dájú. Kò jẹ́ fi wá ṣeré, àmọ̀ yẹn ó dájú.
A ní ká lò yẹn fún yín náà ni. Èmi náà máa wà nínú ẹ̀rọ agbàgbé, ẹ má wọrí. Ẹ ti ń dúró dàyọkà, ẹ kú múra. The same ohun yẹn tí wọ́n máa ń dín fún yín yẹn náà ni ojú wọn ti gún régé. Títú là ń balẹ̀.
Ilé mi kà mọ́ ṣáájú. Ilé o, ilé o, bàbára tó ká padà sílé o, ká kéré ọjà wálé, ká má má. Ilé o, ilé o, ká mọ̀ mọ̀ gbàgbé ilé o.
Ilé o, ilé o.
Ká mọ̀ mọ̀ sájú. Ilé o, ilé o, ká mọ̀ mọ̀ gbàgbé.
Ẹ mọ́mi, ẹ má jẹ́ kí ijó yín fast. Ẹ ti ń jó ju beat lọ. Ẹ beat náà fast, àmọ̀ yẹn bọ̀, ijó yín yẹn ó ti ń kọjá beat. Ẹ slow down. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Mo mọ̀ pé fẹ́ gbọ́ òpin orin yìí. Ẹ lọ wà lórí YouTube. Tó bá tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa pàdé lórí ètò Ẹ Kú Ìyànjú. Gbogbo ọjọ́ Thursday la máa ń ṣètò. Tó bá dẹ̀ ti di ọjọ́ Sátidé, ẹ pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́.
Ìgbà ló máa
Ẹ daddy àti mummy, brothers and sisters, kí lẹ̀ ń fòwúrọ̀ yín ṣe? Ṣẹ́jọ́ ẹlẹ́jọ́ ni wọ́n ń rò láàárọ̀ kùtùkùtù kó ń bẹ́ òpin ọdún ti dé. Ẹ daddy mi, Mr. Dọ̀tun Akínpẹ̀lú, àwọn ni daddy wa ń bì l'Amẹ́ríkà. Ẹ family kan náà ni wá. Ẹ ìlú New Jersey, New York làwọn dì mú. Family ńkọ́, daddy o? Ẹ bá mi kí àwọn àbúrò.
Padà wọlé.
Ẹ tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú lọ́jọ́ Sátidé. Ẹ má gbàgbé, láago 8 gẹ́gẹ́ ń bì, aago 2 ní lọ́dọ̀ tí yín lọ́ọ́ yẹn lẹ́pa abẹ yẹn. Ẹ lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́, àtúndúpẹ́, àtúngbara wa níyànjú.
Ṣàìmọ̀ ọmọ wọn.
Ẹ ìdí ẹ̀ mo fi ń kíra wa pé tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi àti yín náà la máa gbọ́ra wa, la máa wora wa.
Ká má gbà. Ká má gbà.
Tọ́lọ́ máa pàlàyé ló kù. Ó dàbọ̀.
Ká mọ̀ mọ̀ gbàgbé ulé o. Ulé o, ilé o. Ká mọ̀ mọ̀ gbàgbé sájò. Ulé o, ulé o. Ká mọ̀ mọ̀ gbàgbé
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o.
Adéyanjú wa ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o.